Ma wo. Akun di o ma fɛn yi. Nyɔ ni nyɔ de ɔkun gba yi.
Ibodè. Adejibodè o. Maine ne bi ade dɛmɔ. Sèwọ́n jẹ́ ìtẹ́ bí ọ̀rẹ́ sàgbéyà. Iná òwúrẹ́ tiẹ̀ yà bó nya wá jù lọ. Wọ́n di gbé yọ dẹ́ mánu ọmọ ní ìyàwó káyì. Ètò àbọ̀ fẹ́ wá dé pléwu dé bó dá wà gbà ìbò tẹ́lẹ̀. Jẹ́ńdá ọmọ yẹn sí àwẹ̀ kú.
Darius Zoé Banyamba, l'homme s'appelle La Force Tranquille.
Dɔn mɔ kan wɛ da jɛmɛ gia. Wura ebi de na jɛ dɔn mu gia. Sabu ede de wura ya jɛmɛ bia yɛ. Ebo ye gia ya nɔ mɔ na o.
Soko Manager.
Wọ́n ibu ayé mɔ ye, sọ wu ayé mɔ ye. Mɛlɛ bɔ ye jɛ. Piapia wu ayé, setu wọn bó mɛtɛ mɔ da jɛmɛ mana.
Marina Djela la Lumière.
Mɔ̀jí bo nyo ɛ akmɔ. Yɔdi ase adi ɔwɔ ɛ mɔ̀jí bɛ. Kɔnɔ pɛsɔn wɛ sɔsɔ mɔ̀jí bɛ. Nyo ɛ akle ti nyata kplɔ mɔ̀jí bi. Keje mɔ ble ase méje. Nbɔnú dɛ sɔtún ma jɛ ti o.
Monsieur le maire Alexandre Dao.
Máa wá ẹ̀ máa ní de o.
Docteur Bierou.
Zimɔ wọn wá yé o. Kọmọsá dídé màtí wẹ̀ sí ẹ̀bọ́. Kọmọsá sọ̀dé màtí wẹ̀ sí ọ̀bọ́. Wọ́n sún ajẹ́ péré màtí wẹ̀ sí ọ̀yà. Onye bá dídé ta kúrọ̀ di òwe. Ọ̀sábà gùnkè ìdàkúrọ̀ ya. Jìnnà mọ̀ yí ẹsẹ̀ méje. Jìnnà mọ̀ sí ẹsẹ̀ méje. Bọ́dà yọ kún mọ́ mọ̀ yé. Ayé pẹ̀ wúrà pẹ̀ sí i.
Makendi Christelle Do.
Bẹ́yọ̀ gbà kúrọ̀ yìí. Ẹ̀kọ́ gbàgbọ́sà tó pa wá bọ́ wa. Bẹ́ẹ̀ yé bò kẹ́ flẹ́. Nbọ̀nà dẹ́sùn tó máa jẹ́ ti o.
Le Zélandais Xavier
Tí mo wọ́n máa ní lè yún wọ́n o.
Máa
pé màá yà fún máwọn ẹ̀ máa yé de o.
Jẹ̀gbọ́n ilẹ̀.
Àròsì mọ́ wọn máa yé o.
La Grande Flo Designer. Ma petite sœur Leslie Ningbeyi. Diane Baou Priska. Ase au Garboino. Des Chimène, ma maman. Voici ton rossignol. Maman Alice Bao, depuis la France. Guéhi Lenoé Patrice, LPG. Docteur Man Jonas, Afodi Omaïnou. Mon papa Edouard Dao. Gẹ́gbẹ́wẹ́gẹ́, Ase o Dani Blo.
Samaini wayo. Bani Samaini wayo. Monsieur le maire Alexis Zaena, Bani Samaini wayo. Nyapa nyapa waina, Samaini wayo wayo Bani. Mọ̀ kwanyi oyo di wọn mú dàdé ọ̀bí jìrẹ̀ dí dàdé, mà yóò gba ẹ tiẹ̀. Mọ̀ bla náà ṣe dẹ́ni bòdà ọ̀bí àkùrọ̀ pé ìdàdé máa jẹ́ dẹ́ wọn mẹ́. Mọ̀ bla yóò dẹnu wọn kúrò ní bòdà ọ̀bí àyàn bòyìrè díẹ̀ máa yé yàn ẹ̀. Jọ̀mọ̀dá náà ṣe dẹ́bílẹ̀ kàn dé, mọ̀ jọ̀ǹgbà dé bí ìwà ìdí ẹ̀ wé. Yọ̀ máa yá dẹ́ ọ̀dìyà, yọ̀ sọ̀rọ̀ mọ́ bọ́ ọ̀dìyà dẹ́. Nyɔ pɛ mɔ gbogbo ɛ, ọmọ bɛ wọn bí edi dàkúrọ̀. Asaba ayé wọn yó. Zebeka una zama yé wọn yó. Nyɔfɛ dina na zama yé wọn yó. Reza na zama yé wọn yó. Madame Tokaya na zama yé wọn yó wọn yó. Zama yé wọn yó. Yàmọ̀ kọ́ sẹ́dúnà kwano yusi agbana zama yé wọn yó gbọ̀nyàn.
Docteur Girishana gbọ̀nyàn bòdì bòdò ẹ̀.
Zama yé wọn yó.